Rí Jésù láti.
Ìsìn ọdún máa wà lọ́dọ̀ mi títí, bàbá mi, ọ̀rẹ́ mi, èmi kì yóò bẹ̀rù ogun bí wọ́n bá súnmọ́ mi. Èmi kì yóò ṣe ṣìnà kọ́lá fọ́nà mi.
Thank you. That was his signature tune. Late Apostle General E. Olushina Ajomo, that was his signature tune. Ó ti ṣèlérí Jésù láti sìn dópin, ó dẹ̀ sìn dópin.
Orin tí a gbọ́ yẹn ó ní í ṣe pẹ̀lú alàgbà wa, olóògbé wa, bàbá wa.
He's been singing that song for more than 20 years.
Wọ́n ti ń kọ orin yẹn láti bí 20 ọdún sẹ́yìn.
He gave his life to Christ.
Wọ́n fi ayé wọn fún Jésù.
Today,
Lónìí,
we are talking about His Eminence, late His Eminence Apostle General Emmanuel Olushina Ajomo.
A ó sọ̀rọ̀ nípa bàbá wa ẹni ọ̀wọ̀ olóògbé Apostle General Olúṣínà Àjọmọ.
My brother, my friend.
Ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa.
My brother, my friend.
Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi.
Arákùnrin mi, ẹ̀gbọ́n mi.
Arákùnrin mi, Ẹ̀gbọ́n mi.
We remember him today, as always,
A rántí wọn lónìí gẹ́gẹ́ bí a ṣe máa ń rántí wọn gbogbo ìgbà.
A true seraph. A true seraph.
Àwọn Séráfù nítòtítọ́.
In all behaviors, in talking, in ways, a true seraph.
Nínú ìṣe wọn, nínú ìwà wọn, nínú ohun gbogbo tó ń ṣe, Séráfù òtítọ́ ni wọ́n jẹ́.
And coincidentally, today is the Thanksgiving of Seraph anniversary, 96 years. A true seraph.
Ẹ wàá rí i pé Séráfù tó tọ́ ni wọ́n torí èní ni a tún ṣe àjọyọ̀ ti Séráfù náà.
Elder Olushina Emmanuel Ajomo, I can call him now. He's a believer in this doctrine.
Bàbá wa olóògbé Olúṣínà Àjọmọ ó jẹ́ ẹni tó nígbàgbọ́ nínú ìlànà yìí púpọ̀.
A lot of people wear white garments, come here back and forth, carry big stuff. They don't believe the doctrine of cherubim and seraphim, especially Mount Zion General Headquarters.
Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wọ aṣọ yìí tá à ń wá sínú ìsìn, ṣùgbọ́n a ò ní ìgbàgbọ́ nínú ìlànà yìí nítòtítọ́.
By the grace of God, I've been able to be with him long, long, long time.
Àwọn oníwàásù wa ó ti ní oore ọ̀fẹ́ láti wà pẹ̀lú wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn.
When I was celebrating my 21 years birthday, we were together. We got the same garment together, lace, purple, 21 years.
Nígbà tí alàgbà wa, nígbà tí wọ́n ń ṣe ọjọ́ bíi ọjọ́ 21 wọn, wọ́n jọ wà níbẹ̀ ni nínú aṣọ ẹ̀yẹ.
We disagree, we talk, but the joining force is Cherubim and Seraphim Mount Zion.
Lóòótọ́ a máa ń ní àríyànjiyàn ní gbogbo ìgbà, ṣùgbọ́n tí ọ̀rọ̀ Kérúbù àti Séráfù bá ti ṣẹlẹ̀, a máa ń ní àròpọ̀.
I want to say something today.
Mo fẹ́ sọ ohun kankan fún wa lónìí.
He was an encyclopedia of Cherubim and Seraphim.
Wọ́n jẹ́ ẹni tó ní ìmọ̀ púpọ̀ nípa Kérúbù àti Séráfù.
He taught a lot of elders in that chancel the doctrine of the church.
Wọ́n máa ń Wọ́n máa tún fún àwọn ọ̀pọ̀lọpọ̀ alàgbà ní ìlànà nípa ìlànà ìjọ Kérúbù àti Séráfù.
In and out there.
Níbí àti lọ́hùn pàápàá.
Here and in Surulere.
Níbí àti ní Sùúrùlérè pàápàá.
When there's something to be done concerning the doctrine or what to do, when they look around, we said, this is the way to do it. Abi Ogunege, Abi Ajomo, we say yes. Peter Makojusini, this is the way we do it. And they follow us.
Nígbà tí ó bá fẹ́ rújú nípa ìgbésẹ̀ tá láti gbé, tó bá ti pè wá, tó ti pè àwọn náà, báwo ni a ṣe ṣe, báwo la ṣe ṣe, àwọn náà sọ pé báyìí la ṣe ṣe.
Because we took it from our fathers at 75 Ibadan Street.
Torí pé àjogún eléyìí látọwọ́ àwọn bàbá wa ni.
For those who may not know Baba Ajomo,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó lè máa mọ̀ nípa bàbá wa Àjọmọ yìí.
Baba Ajomo was one of the treasurer of the church.
Àwọn ni wọ́n jẹ́ akápò ẹgbẹ́ ìjọ yìí.
Ọpẹ́ yìí ló jọ bàbá jù.
Ọpẹ́ knows quite well.
Màmá Àjọmọ, Màmá Àjọmọ, ẹgbẹ́ Ṣébà, Òun pẹ̀lú màmá mi bákan náà ni wọ́n níṣẹ́gbà.
Mother Jomo of blessed memory and the preacher's mother.
This man was an encyclopedia of the doctrine of Jehovah and like I said earlier.
Gẹ́gẹ́ mo sọ níwájú síwájú sẹ́yìn, ẹni tá à ń sọ̀rọ̀, bàbá wa tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ nípa, wọ́n ní ìmọ̀ nípa Kérúbù àti Séráfù, ní ìlànà Kérúbù àti Séráfù.
Exceptional choir master.
Wọ́n tún jẹ́ ọ̀gá akọrin tí wọ́n ní ìmọ̀ púpọ̀.
How did he become choir master? How?
Báwo ni wọ́n ṣe di ọ̀gá akọrin pàápàá?
He taught himself how to play the organ.
Fúnra ara wọn ni wọ́n kọ́ra wọn láti máa lu dùrù.
He took leadership from Baba Oyebajo, from Baba Ojuroye, and he taught himself to be choir master and organist.
Wọ́n gba iṣẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, bàbá Oyèbájò àti bàbá wa Odúróyè.
Ojuroye.
Wọ́n dẹ̀ kọ́ ara wọn láti mọ̀ nípa iṣẹ́ náà.
At one time, when he leaves office, Minister of Justice, he will go to St. Jude's to learn how to do that.
Fúnra ara wọn tó bá kúrò níbi iṣẹ́ ńgbà yẹn, tó bá ti kúrò níbi iṣẹ́, wọ́n á wá sí St. Jude's láti kọ́ nípa títẹ̀ dùrù.
There was one intervention one time when one Alagba, what's his name? Alagba Orogbemi. Orogbemi was there one time, but he fizzled out. Baba Jomo, who is celebrating now, took over.
Nígbà tí bàbá Orógbèmí tí wọ́n fi iṣẹ́ yẹn sílẹ̀, bàbá wa Jọmọ tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, àwọn náà gba iṣẹ́ lọ́wọ́ wọn.
Exceptional teacher,
Wọ́n ní ẹ̀kọ́ púpọ̀ láti kọ́yàn.
editor.
Wọ́n mọ̀ nípa àti tú ìròyìn.
Why did I say editor? Whatever we want to put together, we give it to him. He will go through one by one, one by one. He will see little mistake, little typographical error, he will do it. Before we print anything, we give it to him. Ẹ kálàgbà yìí ò bá wa ṣe as his son lẹ́kọ̀ọ́. Bàbá Akíndání, ẹ kí yóò bá wa ṣe, àwọn kan ní ẹjú bàbá yọ, ẹ wá ṣe. But we make sure that he looks at it before we print it.
Wọ́n ní ìmọ̀ púpọ̀ nípa àti tú èdè kíkọ sílẹ̀.
And at any point in time, he's a forceful fighter for Mount Zion General Headquarters.
Wọ́n jẹ́ akọni oníjà fún ìjọ yìí ní gbogbo ìgbà.
If there was a time, or for one reason or the other, he says that we've been shortchanged one way or the other. He find his way quietly, maybe not like me. He find his way quietly, talk to them, to see that it was changed for the benefit of Mount Zion General Headquarters.
Ní ìgbàkigbà tí wọ́n bá rí pé nǹkan kan kù díẹ̀ káàtó, wọ́n á lọ síwájú láti lọ bá àwọn alàgbà láti tó wọn sọ́nà, wọ́n á dẹ̀ rí ṣe.
He taught himself the doctrine. He taught himself everything about this holy order.
Fúnra ara wọn ni wọ́n kọ́ ara wọn nípa ìlànà ìjọ yìí.
He has single-handedly, with the preacher, moved to Babaladura for the elevation of some people before they become what they are.
Ní ìgbà kan, àwọn pẹ̀lú oníwàásù òní, wọ́n ti lọ sí ọ̀dọ̀ iwájú bàbá aládùúrà láti lọ jà fún àwọn kan láti gba oyè tí wọ́n gbà lónìí.
Somebody almost cursed us. They want to curse us when we say, how come you promote this one, we did not promote this one? And we were about to dance, we want to dance around, the Butemeta were dancing around. We now say, how come? How come you promote this one yesterday, Saturday? You didn't promote this one.
Wọ́n ti jàjà pàápàá lójú ìjà pé kí ló dé tí a gbé ẹni síwájú ẹni yìí tí ẹ fi gbé ẹni sí àyè rẹ̀.
Babaladura then say, is it true that they did not call you to come and kneel down for ordination? And the person said, yes, you did not call me.
Ìgbà yẹn bàbá aládùúrà náà ṣe wá rí pé ó tọ́ mà ní àwọn òpè ẹni yìí, wọ́n wá béèrè lọ́wọ́ onítọ̀hún, onítọ̀hún adẹ̀ ní bẹ́ẹ̀ ni.
Somebody else wanted to talk, to say, but that, he said, Babaladura said, they're not talking to you, they're talking to me. Did you call these people to kneel down when these people knelt down?
Bàbá aládùúrà pàápàá wọ́n á pe ẹni tó yẹ kó fún wọn joyè pé ṣé jẹ́ ó pé ara alálàgbà yìí nígbà tí wọ́n pe àwọn olóyè.
It was in October 1,
Yìí tá à ń sọ yìí ó jẹ́ October, oṣù October 1
75 Ibadan Street.
ní ìjọba olújọba 75.
December of that year, they were promoted to Supervisor Apostle General.
Ní oṣù December ní ọdún yẹn, wọ́n fún wọn ní ìgbéga sí supervising apostle.
Those people. Àwọn tí à ń bẹ̀bẹ̀, àwọn tí à ń jà fún yẹn ni o.
Àwọn tí à ń jà fún yìí.
So, this man, I don't know if you start talking about Bayo, like I always call him, maybe till tomorrow we'll continue to talk about him. My brother, my friend, a true seraph.
Tí wọ́n bá Amẹ́ríkà máa sọ̀rọ̀ bàbá wa yìí, mo lè sọ ní gbogbo látàárọ̀ ṣúlẹ̀, ọ̀rẹ́ mi àti arákùnrin mi.
But to Mama Ayo, my sister,
Ṣùgbọ́n fún àwọn màmá wa,
To my brothers, Ọpẹ́, Túndé, Fẹ́mi,
And the children.
àti Ayọ̀ tí ò sí bí nísìnyí, you had a good father.
And Ayọ̀. Mo fi yé yín pé bàbá rere lẹ ní.
First Thessalonians chapter 4 verse 13 to 14. Ẹ bá mi kà ní Yorùbá, ẹ kà lóyìnbó tó bá fẹ́. First Thessalonians chapter 4 verse 13 to 14. But I will not have you to be ignorant, brethren, concerning them which are asleep, that ye sorrow not, even as others which have no hope.
First Thessalonians chapter 4, verse 16.
Chapter 4, verse 13 to 14.
13. Okay.
Ẹ má ṣe banújẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ò nírètí.
Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó
Thank you. Go ahead. Go ahead. Yes.
Ará tí ó sùn.
Yes.
Ẹ má bínú jẹ́.
Yes. Bẹ́ẹ̀ ọba gbàgbọ́ pé. Yes. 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 Thank you. Thank you. So, ẹ má yẹ ká sunkún ara wa o. We have been born into the old order. We have been led to the old order. We have been taught what's supposed to be done in the holy order. It's up to us. And by the grace of God, we are following the tutelage of our fathers that left, of our mothers that left. If death comes now, káàbọ̀ ní death. Right now, ẹni tó ń sọ̀rọ̀ yìí kò tẹ̀ jẹ́ kẹ́rù bà mí mọ́. Because last Saturday, my friend, I don't sọ̀rọ̀ bí, I was there, I just couldn't say, how come you die? Dr. Wale Banjo, how come you die now? What happened? We didn't talk about it before. When I was in the US, July 4th, when my brother passed on, somebody was asking me there, pé, ṣé kìí ṣe bàbá Ayọ̀ yẹn ni? I said, you know. No, somebody who is not a member of Cherubim and Seraphim. Ṣé kìí ṣe organist yẹn tó máa ń pè ní Eagle Club? Mo ní organist wọn náà ni. Ó ní, ah, kí ló ṣe é? Mo ní, ah, may his soul rest in peace.
Mo rọ̀ wá arákùnrin arábìnrin, ẹ má jẹ́ kí ikú kí ó bà wá lẹ́rù mọ́. Wọ́n ti kọ́ wa ní ìlànà yìí láti ìgbà èwe wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ wọ̀nyí, ó lè jẹ́ kàyéfì fún wa, ṣùgbọ́n ó jẹ́ ìpè Ọlọ́run ni.
Talk about the song, Cherubim and Seraphim song.
Orin Kérúbù àti Séráfù.
I can say categorically, mi mẹ́ni tó mọ̀ jùlọ.
Kò sí ẹni tó mọ̀ tó bàbá wa yìí.
Orin Kérúbù and Seraphim from one to mi mẹ́ni tó mọ̀ jùlọ.
Bàbá wa yìí ní ìmọ̀ nípa orin Séráfù.
Ẹ tó wà mọ̀ jùlọ kó nawọ́ sókè o.
Mi ò rò pa rí ẹni tó mọ̀ tó bàbá wa yìí o.
Ọ̀rẹ́ mi lè burú díẹ̀ o. Ó lè sọ̀rọ̀ bọ̀ tó bá ti sọ ó ti tán síbẹ̀ o.
You could get annoyed at any point in time, but once his talk his mind, it's okay there.
There was one night, my wife and I were humming a song in the house and call and go. She now asked me, kí ni bẹ̀rẹ̀ orin yìí? I can't remember. I don't remember. Only chorus there. I call your husband that night around 11 something. Baba yo, la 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 la. Ó sọ bẹ̀rẹ̀ fún mi, ó ní him, kí ni kò kí ni mo ní, oh my God. Encyclopedia.
Ní ọjọ́ kan, àwọn alàgbà wa oníwàásù yìí, wọ́n ń jí àríyànjiyàn orin kan nínú ilé wọn. Kò yé wọn, wọ́n láti pe àwọn alàgbà wa yìí nínú ní nǹkan bí aago 11 òru pé bàbá bàbá báyìí, wọ́n dẹ̀ sọ fún wọn. Nítòótọ́, wọ́n ní ìmọ̀ nípa orin.
Anytime they say, Ajomo, Ajomo, from Sudan, Ajomo, what is it? Ajomo. This Ajomo will follow you to Benin Republic, will go to Calabar, will go on the rail, will go on the road, will go on Okada. One day we were on Okada from border to Benin Republic. Ojopa Shege Siwalara, Ajomo, but we went.
Bàbá wa yìí, wọ́n fi ara àti ọkàn sin Ọlọ́run.
Why some people went in aeroplane, some went in wherever, but Ajomo will go to Ghana. Ajomo will go to OAIC. Ajomo will go to this. Ajomo, Ajomo, Ajomo. And when he goes there, you will see a good representative for Cherubim and Seraphim with his staff, with his talking, blunt, clear, unambiguous. May his soul rest in peace.
Bàbá wa yìí, wọ́n fi ara àti ọkàn sin Olúwa. Wọ́n ń gbà mí nínú òjò, nínú òrùn, wọ́n á lọ káàkiri ìlú Ghana, ìlú Togo káàkiri, wọ́n á gun ọ̀kadà, wọ́n fi ara sin Olúwa kí Olúwa kó jọ̀ọ́ kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Sheba Band, I'm coming to you. Sheba, I'm coming back to you.
Ẹ̀yin ẹgbẹ́ Ṣébà, a sì ń bọ̀ lọ́dọ̀ yín o.
I knew how he nurtured you. I'm coming back to you.
Mo rí gbogbo ipa wọn ní ara yín o, mo ń bọ̀ lọ́dọ̀ yín o.
Baba Jomo While he was working for Ministry of Justice,
Nígbà tí àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ ní Ministry of Justice,
any little thing that we need to be done, church-wise, whatever, either want information or either want to do something, he will carry it upon himself, go and do it in the office by himself and bring it.
Gbogbo ohunkóhun tá a bá fẹ́ ṣe nígbà yẹn, wọ́n á gbé láti ilé, wọ́n á gbé lọ sí church, sí ibi iṣẹ́ láti lọ ṣe.
He worked, he worked and retired Minister of Justice.
Wọ́n ṣiṣẹ́, wọ́n fi gbogbo tara tọkàn ṣiṣẹ́, wọ́n dẹ̀ fi ẹ̀yìn tì nínú.
He retired there. He now joined Mobile Producing.
Wọ́n tún wá join mobile.
Bẹ́ẹ̀ yóò bá mọṣẹ́ ṣe kò ní fìkan lẹ̀ kò tún rí mi. Ó fi ministry lẹ̀, ó join Mobile Producing. Ṣé irọ́ ni mò ń pa ni?
If he lacks competence, he cannot be gaining employment like that.
May his soul rest in peace.
Ọlọ́run kó bá gbé wọn sáré.
He struggled his life, oh. He struggled. When we were coming up, when we were living by the street, táwa gba 134 Abẹ́òkúta, 94 Abẹ́òkúta Street, táwọn fẹsẹ̀ ìjà kóló káàkiri, táà ní mọ́tò, táà ní kankan. Àdẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì, aṣọ àdúrà àdẹ̀ mọ́. May his soul rest in peace.
Wọ́n rí lè ṣiṣẹ́ takuntakun, kí Olúwa kó jọ̀wọ́ kó gbé wọn sí afẹ́fẹ́ rere.
Baba Jomo was very blunt to the core.
Bàbá wa tá à ń sọ yìí, tán bá kojú ọ̀rọ̀, wọ́n á kó ọ̀rọ̀ yẹn lójú ni wọn kì í wẹ̀yìn.
Ajomo will not tell you that ẹ jẹ́ ká filẹ̀, èmi ni mo jẹ̀bi, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bàbá wa ò kì í gbọ́rọ̀ sọ.
Ẹ jẹ́ ká fi sílẹ̀, àbòsí ló ń jẹ̀bi, mo jẹ̀bi. He will tell you what you have done. If it is me, tó bá sọ ọkọ á sọ fún mi, tí n bá kí n jọ kejì, agbójú náà. Ìyàwó mi á ní, ó yẹ kó o pé bàbá yọ ti jà o. Ó gbójú sọ̀n kò wò ẹ́ mo níbẹ̀ ni. Tó bá yẹ ti bá ní, tíì, wọ́n ní ẹ ti dá ìjìnlẹ̀, ẹ lọ ti dá ìjìnlẹ̀. Between him, me, Baba Akinde, we understand ourselves very, very well.
Alàgbà wa tí wọ́n sọ yìí, wọ́n jẹ́ ẹni tó yẹ pé ó máa ń lè rí ìdáríjì. Ìgbà míì a lè ní àríyànjiyàn, ṣùgbọ́n tí a bá ti wúra wa lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀mejì àti parí ẹ̀.
Some of us here will wear our uniform here. Chancellor, senior mother, Apostle General, whatever, whatever. The moment I heard you, bóyá mo gbọ́ ọmọ ẹ̀ ń dì í, àbí mo ṣe kankan, kò ní, mo gbọ́ ọmọ kékeré ní kó ló wá kó mo fún lọ́gẹ̀dẹ̀. For months, kò ní kí ẹ mọ́ níbí báyìí. Ó ló dọ̀rùn kó ń tú kí. Ògùn náà kò fọmọ mi nírèké. Ó dọ̀rùn kó ń tó kí. We don't forgive.
Ọ̀pọ̀lọpọ̀ wa nínú ìjọ Ọlọ́run, a ò ní ẹ̀mí ìdáríjì.
Some people don't forgive and they wear and they come on this pulpit.
Àwọn èèyàn wá sí ìjọ yìí, wọn ò ní ẹ̀mí ìdáríjì.
Bàbá tí mo lọ́run says is conditional. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá tí a bá dárí àwọn tó ṣẹ̀ wá. Is it that? Àbí? Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a bá dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá.
Ọlọ́run wa
Torí ní má fà sínú ìdánwò, torí ìdánwò wà láyé yìí. Bá lọ bìlísì, àwọn bìlísì là ń pàdé lójú ọ̀nà back and forth. Tẹ́lẹ̀kùn máa ń lọ tó gbé kun dání, àwọn bìlísì ní ẹ̀yà fún wọn ni.
We could take a clip from our Lord's Prayer with the guidance of the statement there.
He was always ready to sacrifice his time, money, and talent for the work of God.
Wọ́n ní gbogbo ìgbà wọ́n rẹ́dí láti fi àkókò wọn, owó wọn láti fi sin Ọlọ́run wọn.
And talk about prayer gown. I think Baba Jomo invested in prayer gown.
Ká wọ aṣọ àdúrà. Wọ́n
He invested in prayer gown. I tried to copy him.
Wọ́n náwó sí ká wọ aṣọ àdúrà, ká dá aṣọ àdúrà.
You see him, you think that there's one occasion coming up, new one, new one, new one. He invested in prayer gown.
Wọ́n máa ń náwó láti ra aṣọ àdúrà púpọ̀.
I think my sister has copied him too.
Ó dà pé ìyá wa pàápàá náà, àwọn náà gbé ìgbésẹ̀ wọn.
Àbí ńgbà tá àbí àṣà máa wọ̀ ọ́, táwọn wọ̀ lójoojúmọ́ náà ni. Nígbà tó bá dọjọ́ ìkẹyìn tí bàbá
Kò ní mọ́ bàbá rẹ̀.
Máa
jẹ́ kójú tiwa lọ́jọ́ náà. Kí mẹ́ta lọ́kan tẹ́wọ́ gbà wá.
Kérúbù,
Kérúbù,
Séráfù, ẹkún fún ayọ̀
lọ́jọ́ òní.
Kérúbù, Séráfù,
Ẹ ò fún ayọ̀ lọ́jọ́ òní.
Kí n tó mẹ́nu kúrò ní orin yìí.
Before I get to another psalm,
A true seraph kò lọ́lẹ̀ babaláwo.
Any true seraph will not visit herbalist,
A true seraph kò ń ṣẹbọ kéékèèké nílùú wọn o.
will not go for sacrifice in his home.
Kò ní ẹ òròlé, ó sáré lọ òròlé, ó di ó wọṣọ àdúrà fi bò ó. Bàbá rí gbẹ́rẹ́ wẹ̀. Seraph kan yẹn, Wọ́n lè tẹ́wọ́ gbọ́rù yẹn bẹ́ẹ̀ tó bá dọ̀ wò.
A true seraph will not involve in any secret activities.
Ẹ̀yin áńgẹ́l tó wà lọ́run,
Lọ́run
ẹ fi yìn fún Bàbá
Èéfín fún bàbá fún ike tó dá sílẹ̀ láàyè fún ìgbàlà ẹ̀mí.
fún ìgbàlà ẹ̀mí. Ó sọ reason fún wa.
Ó yẹ
Torí náà ẹ jẹ́ ká múra láti sáré ìje ní.
Tí a bá forí
Forí ti dópin.
iye yóò jẹ́ tiwa.
Let us look at the scriptures. Second Corinthians chapter 5, 1 to 2. Ẹ bá mi kà ní Yorùbá. Second Corinthians chapter 5, verse 1 to 2. To prove that we got and shake in Shason. The English says, for we know that if our earthly...
Nítorí àwa mọ̀ pé
Go ahead.
bí ilé ayọ̀ àgọ́ wa ti ayé bá wọ́, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́,
Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
tí ayérayé nínú àwọn ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá.
Yes. Àwọn jẹ̀rora. Yes. Bẹ́ẹ̀ni.
Bí ó bá ṣe pé a ti wọ̀ wá lé aṣọ, a kì yóò bá wa ní ìhòòhò.
Thank you. Thank you. Thank you very much. All I'm trying to say is that whatever we do on earth doesn't go in vain. We are building a castle for ourselves up there.
Ohun tí à ń sọ ní tí à ń ṣe lálàyé ni pé gbogbo nǹkan tá a bá ṣe láyé yìí a kò ṣe lásán, à ń kọ́ ilé fúnra wa ní ọ̀run ni.
The moment they make Baba a choir master, he put together the choir together. He started putting them together, teaching other people. One day, I happened to be passing by. I saw him by Dr. Oluseyi Ogan is there. They were talking, they were talking. He was telling her something. She too now called him back to say, what is it? I said, hey. So they still do some. So this, and in that time, when it comes to church matter, Baba, you had time for that. May God put his soul resting.
Láti ìgbà tí bàbá wa ti gba iṣẹ́ akọrin, wọ́n ṣiṣẹ́ náà takuntakun kí Olúwa kó jọ̀ọ́ kó gbé wọn sí afẹ́fẹ́ rere.
Formation of King David, formation of
Dídá ẹgbẹ́ ọmọọba Dáfídì sílẹ̀
which we started with Concerned Youth.
tí a bẹ̀rẹ̀ pẹ̀lú àti àwọn Concerned Youth.
Tí Concerned Youth tó di King David.
Tí the Concerned Youth now metamorphosed to King David.
Ó máa ń pè kọ́ pé sorry, òpópó mọ́kà ó mọ́ roro. Áńgẹ́lì kan ló ń gbà, àwọn èèyàn ló ń gbà. Before King David become King David now, some people sacrifice their time and talent and movement back and forth for King David.
Obviously, he worked diligently in the formation of King David.
For the establishment of, yes. We can continue, we can talk about Bayo for a long time now. Simpson Street, H.A., E.S., T. O. Akinde, àti F.I. Daramola, Odufua. When we are tired, we send them to go and buy akara for us. We are still there by 10:30, talking about peace, peace. May so rest in peace.
Bàbá wa pẹ̀lú àwọn alàgbà tí wọ́n dárúkọ yẹn, wọ́n ṣiṣẹ́ takuntakun láti dá fún àlàáfíà wá sí ìjọ wa.
Ẹgbẹ́ Ṣébà, ẹkú ara fẹ́ra kọ àbí bá ṣe sọ nìyẹn.
Sheba Band,
Ọlọ́run ló dùn á dì í mú o.
I commiserate with you, Sarah Sheba Band.
Ikú ò ní wọ àárín yín o. Àrùn ò ní wọ àárín yín o.
Amen.
Ẹ máa lé sí o.
Amen.
Ẹgbẹ́ Séráfù, ikú ò ní wọ àárín wa o.
Amen.
Ẹgbẹ́ Kérúbù, ikú ò ní wọ àárín wa o.
Amen.
Manzan jẹ́ ẹ̀kúta, ikú ò ní wọ àárín wa.
Amen.
Bá a dáwọ́ kú dúró ti dúró orúkọ Jésù.
Amen.
Kó tó lè dúró, ẹ jẹ́ ká ṣe nǹkan kan o. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan o. Àwọn ẹlẹ́mìí máa ń sọ, everybody ń sọ, gbogbo àlá ń ṣe. Bá mi ka First Corinthians chapter 13, 1 to 4. Yes. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Mo lẹ́bùn sọ tẹ́lẹ̀, mo rọrùn méje.
tí kò sífẹ̀ẹ́, irọ́ ni.
Though I speak with the tongues of men and of angels, and have not charity, I become as sounding brass or a tinkling cymbal. And though I have the gift of prophecy and understand all mysteries and all knowledge, and though I have all faith so that I could remove mountains, and have not charity, I am nothing.
Thank you. That verse is for us that are living now.
Ẹsẹ̀ tí a kà yẹn wà fún wa.
Is for us. We are looking at each other now to show love, to appreciate love, to stop backbiting, to say what you have to say, not behind the person.
Ẹsẹ̀ wúrà yẹn wà fún wa, fún àwọn ara wa, pé ká nífẹ̀ẹ́ ara wa, ká má jẹra wa lẹ́sẹ̀.
That's the only way we can grow.
Bí a ṣe lè dàgbà sí nìyẹn nínú ìjọ.
Revelation chapter 14, verse 13, to round it up. I'll first read in English. And I heard a voice from heaven saying unto me, "Write, blessed are the dead which die in the Lord from henceforth, yea, said the Spirit, that they may rest from their labors, and their works do follow them." Ẹ bá mi kà á Yorùbá.
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá. Wọ́n wí fún mi pé, kọ̀wé rẹ̀, alábùkún fún ni àwọn òkú tí ó kú nípasẹ̀ Olúwa láti ìhín lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni lé ẹ̀mí wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn.
Ẹ̀mí wí. Sinmi nínú làálàá wọn. Láì lọ́dọ̀ Olúwa, àmì bẹ́ẹ̀ ni kò rí. Iye wa nínú ọ̀rọ̀ náà, àìkú títí láì ní nínú ara. Mo dákò jìnnà sí síbẹ̀ alálẹ̀ ni mo ń fi ọjọ́ kan sùn. Ǹjẹ́ ìsìn fọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run mímọ́, ẹni tí ọlá àti ògo ń ṣe tirẹ̀. A dúpẹ́ lọ́jọ́ òní pé a wà nú ayọ̀ pé ọmọ rẹ wá sọ́dọ̀ rẹ. Seraph, ẹ̀yin Seraph òde ọ̀run, ẹ̀gbọ́n àtẹ́wọ́gbà, ẹ dá ilé àtọmọ ẹ̀ sí, ẹ dá ìjọ wa sí. Gbọ́ àdúrà tẹ̀bẹ̀ wa torí Jésù Kristi Olúwa wa.
Ìgbéta lọ́gànjọ́. Bàbá lókè.